Èló ni? Ẹ ṣe wo yíyó lálàgbò. Bí £25,000 rè, £25,000. Owó yẹn pọ̀, mummy. Yíyà mo rajà sí ṣọ́ọ̀bù. Corona virus yìí yẹn, ó gẹ́gẹ́ customer mi gẹ́gẹ́ òun béèrè ọjà, òun béèrè ohun ṣọ́ọ̀bù mi ń ta òun dàbọ̀ bàṣírí mi.
Limau.
Mo máa yá yín ni o, mo máa gba owó mi ní 2 weeks o, mummy. Mo gbà fowó yá mi, kò sí problem. Màá san, màá fowó yá mi, màá san. Mo ṣe ọkọ mi. Mummy.
Àdùkẹ́. Kó o gba wẹ̀dà wálẹ̀ lé mi nà.
Owó mi ni, mummy, mo need owó mi, owó tí mo yá yín, mo need ẹ̀, mo fẹ́ owó mi.
Hey, oríṣiríṣi. Ẹ máa gba mí la o. Olúwo fún mi, wo fún mi £25,000.
Ẹ̀yin lẹ promise mi pé máa fún mi lénìí, mummy, mo need owó mi.
Ẹ wẹ̀ á gbàgbé ni àbí? Wẹ́ẹ̀ ti gbàgbé fọ, mo gbóyún ẹ sí náwó oṣù 9.
Ẹ wò, ẹ mọ̀ pé mi fẹ́ fún yín lọ́jọ́ yẹn o, mummy, mi fẹ́ fún yín lówó yìí o. Mo need owó mi, ẹ fún mi lówó mi, kẹ́ bóyá kẹ́ transfer sínú account mi. Èmi need owó o.
Kì mo bẹ mi aṣọ rẹ, mi àwọn dédé yẹn. Títí wo ń dàgbà yóò ń tó òkòsò yìí. Wòye bèrè, wo lórí ńlá yà wòye bèrè £25,000 ọwọ́ mi. Kì mo gbà wọ